Ẹgbẹẹgbàárùn ọmọ, àkúkú bí tí wọ́n ṣe rádaràda, ká kúkú lọ́mọdé kó yẹni, ó sàn ju ká dàgbà lọ ká tọrọ jẹ lọ.
Go.
Ìlà tó ní forítì ní kó, ìgàn tó ní forítì ní rẹ̀jẹ̀, ọ̀rọ̀mọdìyẹ tó ní forítì ẹ̀kọ́, ọmọ iṣẹ́ tó ní forítì ní ọ̀gá, kò síṣẹ́ tó níyà, ọmọ ojú ọmọ sọ̀rọ̀ ló ń borí kéré, tó bá yá ní ránfà, tó bá dàgbà.
When you want to wake up in the morning, you say, Alhamdulillah alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. When you want to go to inside the toilet, you say, Alhamdulillah. Allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith. Wake up in the morning, you say, Alhamdulillah alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. First thing to do in the morning when you wake up is drink water and wash your hand. When you want to go inside the toilet, you say, Allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith. And you come out, and you go in left leg. When you want to come out from the toilet, you say, Ghufranaka Allahumma, and you come out with right leg. When you are about to leave your house, you say, Bismillah, tawakkaltu ala Allah wa hawla wala quwwata illa billahi al-azim. And you come out with left leg. When you want to go inside your house, you say, Bismillah, kharajna wa ala Allah rabbana tawakkalna. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. When you visit the graveyard, you say, Assalamu alaikum ala diyari min al-muslimin wal muslimin wa inna insha Allah bikum lahiqun wa ya mustaqdimin wal mustaqirin. As'alullah lana wa lakum al-afiyah. When rain is falling, you say, Allahumma sayyiban nafi'an. When you put on the dress, you say, this. When you want to put on the dress, you say, this. Alhamdulillah alladhi kasani hadha thawb wa razaqani min ghairi hawlin minni wala quwwati. When you are undressed, when you want to remove your clothes, you say, Bismillah. When you want to leave your house, you say, Bismillah, tawakkaltu ala Allah, wa hawla wala quwwata illa billah. And you come out with left leg. When you are about to go inside your house, you say, Bismillah, kharajna wa bismillah, kharajna wa ala Allah rabbuna tawakkalna. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I will enter with right leg.
Market, market.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Súnmọ́ bí ná. Wọ́n ẹ̀ kọjú sáwọn ìyá yìí.
Smile.
Ẹ kọjú sí wa. Ẹ wọlé màá nínú wa. Yóò wọ́n ti master degree, yóò wọ́n ti doctorate, yóò wọ́n ti professor. Insha Allah ta'ala. Ọlọ́run ní pamọ́ yín lọ́wọ́. Wọ́n la ilaha illallah. Wọ́n la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jẹ́ ẹ bá wọn fọwọ́ kàn. Iná mo sọ, owó yìí tí wọ́n fi sápò tèmi lèmi ń sọ. Ẹjọ́ ní mọ́sì, ẹ̀yìn bí mo ti fẹ́ gbà yẹn fẹ́ ti mọ́sì. Wọ́n ta aṣọ tẹ́ wọ̀ yìí, kó máa ṣe bọ́ sọ̀rọ̀, kó máa ṣe bọ́ sí kinní. Ẹ bá kọ ẹkọ́ jáde bí tí wọ́n kó tíjà.
Children, if you are question, Who is the creator of creature?
Question. Creator.
Tell them is Allah invisible, Who created the visible and visible.
Invisible. Visible.
With him everything is possible.
Possible.
Without the